Èyí lé o, Ta-ni-Ọlọ́run wọ wàhálà tuntun ńìlọrin. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 24 oṣù kẹwàá yìí ní Abdulazeez Adégbọlá Ta-ni-Ọlọ́run wọ wàhálà tuntun gẹ́gẹ́ bí àáfàá kan nílùú Ìlọrin, Labeeb Lágbàjì, ṣe tún wọ́ ọ lọ sílé-ẹjọ́ fẹ̀sùn ìbanilórúkọjẹ́. Abdulazeez Adégbọlá, tí ọ̀pọ̀ mọ̀ sí Ta-ni-Ọlọ́run, ló ti ń jẹ́jọ́ nílé-ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Ìlọrin, Upper Area àti Magistrate, èyí tí àáfàá Òkútagídí àti àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Ògo Ìlọrin wọ́ ọ lọ. Ọ̀rọ̀ Ta-ni-Ọlọ́run ti tún wá gbọ̀nà ọ̀tún yọ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí àáfàá Labeeb Lágbàjì ṣe tún wọ́ ọ lọ síwájú ilé-ẹjọ́ májísíréètì fẹ̀sùn ìbanilórúkọjẹ́. Agbẹjọ́rò àáfàá Labeeb, ìyẹn Taofeek Ọlátẹ́jú, fẹ̀sùn kan Ta-ni-Ọlọ́run pé ó fi àwọn àkáǹtì Facebook àti Twitter rẹ̀ ba oníbàárà òun lórúkọ jẹ́. Àwọn ẹ̀sùn onígbá mẹ́ta tí wọ́n fi kàn án ní ìbanilórúkọjẹ́, dída omi àlàáfíà ìlú rú àti píparọ́ mọ́ni lọ́nà àìtọ́. Ó tẹ̀síwájú pé Ta-ni-Ọlọ́run sọ lórí ẹ̀rọ ayélujára pé àáfàá Labeeb Lágbàjì mú arábìnrin àkàndá ẹ̀dá kan tí wọ́n ń pè ní wèrè tí wọ́n ní kó tọ́jú lọ sí inú ilé àkọ́kù kan tó sì fipá bá a láṣepọ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló wo fídíò tó ṣe ọ̀hún. Fún ìdí èyí, ó ti ba oníbàárà òun lórúkọ jẹ́. Ta-ni-Ọlọ́run kò ní agbẹjọ́rò kankan láti dúró fún un fún ẹjọ́ tuntun yìí nítorí pé ẹjọ́ náà bá a lójijì, kò sì múra sílẹ̀ rárá, ṣùgbọ́n ó fi ẹnu ara rẹ̀ sọ fún adájọ́ pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Lẹ́yìn tó ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn méjèèjì, Magistrate Mohammed Adamu sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.